Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa èèyàn kan tí mò ń bá sọ̀rọ̀ ni pé ó ní èèyàn lè mọ̀ bí tí èèyàn bá ní ìrẹ̀wẹ̀sì ọkàn, tí èèyàn bá ní depression. Mo á ní no. A lot of times èèyàn lè má mọ̀ pé èèyàn wà depressed. Sometimes people will tell you and sometimes you will know, but a lot of times, gbogbo àwọn tá à ń rí tí wọ́n ń rẹ́rìn, tí wọ́n ń dùn yẹn, a lot of them are depressed. Àwọn míì rò pé tí èèyàn bá kánú sọ, tí ó bá wà nínú ilé tó béèyàn kan sọ̀rọ̀, appearance èèyàn tí èèyàn neglect ẹ̀, tí èèyàn ò jẹun, ẹlòmíì á máa jẹun gan, á wà obese, ẹlòmíì ò ní jẹun rárá, á gbẹ yóyó, ẹlòmíì ò ní wẹ̀, wọn ò ní fọyín, gbogbo nǹkan tó ń ṣe wọn ò ní lè ṣe mọ́, wọn ò ní lọ síbi iṣẹ́, wọ́n á kàn wà withdrawn, wọ́n lè má máa jáde kúrò nílé. And on the opposite side, some people will be so happy, so jovial, wọ́n máa rẹ́rìn-ín, wọ́n máa ṣeré tó bá dé ta, and they are highly depressed. Nǹkan tí mo sọ fún onítọ̀hún nìyẹn. Ẹlòmíì wọ́n máa ń camouflage gbogbo nǹkan, wọ́n máa dress well, tó máa ń lọ sí party, wọ́n máa wọ gbogbo nǹkan tó ní láyé wọn. Some of them now, they are on TikTok, they are on Facebook, they are on YouTube. Wọ́n máa flaunt pé àwọn ṣe léyìí. Ẹlòmíì will be flaunting their marriages, their kids, their achievements, but deep down they are highly depressed. And some people, they are even on the point of suicide. So a lot of times èèyàn lè máa mọ̀ pé èèyàn wà depressed. And mo rántí ìgbà tá a wà ní school, a lot of people tó máa ń commit suicide, ìjọ́ tí inú wọn bá dùn jù ló máa ń commit suicide. So wọn ò ní fún anybody lára. And depression no varies. Nǹkan tó ń fà á, only God knows. And because some people will have everything, everything will be going on for them. Wọ́n máa ní iṣẹ́ tó dáa, wọ́n máa lówó, wọ́n máa bímọ tó dáa, wọ́n máa nílé tó dáa, wọ́n máa ní mọ́tò tó dáa, iṣẹ́ wọn ń lọ dáadáa, but they will still be depressed. That's why ìgbà míì depression, ẹni tó wà depressed ló máa mọ̀ pé òun wà depressed. Nobody can really know state of mind èèyàn gbà mí. Torí ẹ̀ ló ṣe sọ pé ká take care of our mental health too, because sometimes a lot of people dey focus on their physical health, ká lọ rí doctor, ká lọ fún yearly physical, but ẹ má jẹ́ ká gbàgbé mental health wa náà. A lot of people are wọ́n ní bipolar, a lot of people wọ́n ní schizophrenic. Ẹlòmíì, they are so sad, they are in their lowest time ní life wọn, kò sí nǹkan tó wà meaningful sí wọn mọ́. Tó bá ń sọ pé o ṣe ilé, wọn máa wọ ẹni pé kò jẹ́ nǹkan kan fún wọn. And a lot of people, they will be celebrating with you, they will laugh with you, wọn ò ní fún ẹ lára pé àwọn wà depressed. So sometimes we need to reach out to each other. And sometimes náà, o máa fẹ́ reach out to them, some people, they are in their cocoon, o ò lè reach out to them. Ọlọ́run má mú gbogbo wa. But a lot of us are going through that, through frustration, maybe ọkọ, bóyá aya, bóyá family, bóyá iṣẹ́ wa, bóyá àwọn ọmọ wa. Only God knows what oníkálukú go through, because a lot of people, they can fool you. You won't even know they are depressed until you heard that bóyá wọ́n para wọn or wọ́n pa ọkọ, wọ́n pa ìyàwó. Ọlọ́run ń jẹ́ kó jẹ́ portion tiwa. Whoever tí èèyàn bá notice, because ẹlòmíì lè fún yàn onímọ̀ pọ̀ wọn ní wọ́n wà depressed, but some people that you know that they are depressed, reach out to them, because a lot of people you want to reach out to them to, but you can't. They already cut everybody off. Ọlọ́run má mú gbogbo wa, but seek help. If something is wrong with you, àwa ló kọ́kọ́ máa mọ̀. Suicide is not the solution. Killing yourself is a sin, and kọ́lọ́run má mú gbogbo wa. A lot of people are depressed now, especially because of the COVID tó tún lọ. A lot of people are displaced, wọ́n lose iṣẹ́, wọ́n lose ẹbí, wọ́n lose ara, wọ́n lose gbogbo nǹkan wọn. Then iná tó tún ṣẹlẹ̀ láìpẹ́ yìí ní California, ẹlòmíì ti lose gbogbo nǹkan tó ní. But Tẹ́mi bá wà, ìrètí wà. Ọlọ́run máa mú gbogbo wa. But seek help. Let's take care of our mental health too. Stigma wà ní ọ̀dọ̀ wa, especially Nigeria mo ti wá. A kì í lè sọ pé a ní mental problem, because tó bá sọ fún ẹlòmíì pé ó ní mental problem, àwọn rò pé ẹni tó ń roam on the street, tó ń ṣa pàǹtí, tí wọ́n ń dá nìkan rojọ́. No, a lot of doctors ẹni yẹn, they have mental issues. A lot of accountants, nurses, housewife, CEO of companies, wọ́n ní mental problem. Ọlọ́run máa mú gbogbo wa. But seek help. Kò sójú tì ń bẹ̀. Even if you don't want to tell anybody, you can tell your doctor, you can tell your therapist, you can tell your husband or your wife. Gbogbo nǹkan la máa fi ń ló jẹ́ ojútì fún wa, but Ọlọ́run máa mú gbogbo wa. Let us seek help when we are depressed. Kò sẹ́ni tó máa sọ pé òun wà happy 100%. There will be something tó máa bother wa. Ó lè jẹ́ nípa ara wa, ó lè jẹ́ nípa health wa, ó lè jẹ́ nípa ọkọ wa, ìyàwó wa, àwọn ọmọ wa, àwọn ẹbí wa, àwọn ọ̀rẹ́ wa, àwọn tá à ń bá ṣiṣẹ́, because ẹlòmíì iṣẹ́, she or he is not happy with it, but kò ní alternative, ó máa stuck to iṣẹ́ ni, because o lè gbọ́ gbúrúgbúrú òjò ń sìn kó domi àgbàdànù, o lè má rí iṣẹ́ míì sìn kó wá quit. But let us seek help. Ọlọ́run ò ní mú gbogbo wa, a dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.